Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Baby, you too much, yo.
You can't talk. Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dirty.
Happy Mother's Day.
Where's my phone? You can't talk. Where's my other phone?
Happy Mother's Day.
Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dirty.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone?
Títí láyọ̀. Ṣé wà dáadáa?
Where's my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. But all the WhatsApp me share lọ. Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí. Wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ ìfúnpá tí mò ń pè é fún wo ó ní ìlú mo fi pè é o má wọrí ní ó mọ kankan wá.
Ǹjẹ́ a lè béèrè lọ́wọ́ Gistlover ibi tí fóònù Mohbad wà? Ǹjẹ́ a lè béèrè? Ǹjẹ́ a lẹ́tọ̀ọ́ àti béèrè? Ẹni tó mú fóònù Mohbad, kí láṣìírí tó wà nínú fóònù Mohbad? Ǹjẹ́ a lè béèrè? Ǹjẹ́ a lẹ́tọ̀ọ́ àti béèrè? Ta ló mú fóònù Mohbad? Àṣírí wo ló wà nínú fóònù Mohbad? Àwọn wo ló mú fóònù Mohbad? Ibo náà tọ́jú fóònù Mohbad sí? Ǹjẹ́ a lẹ́tọ̀ọ́ láti béèrè lọ́wọ́ Ìyábọ̀ Gistlover? Àbá lẹ́tọ̀ọ́ àti béèrè? Today is going to be part two. Like I said, I'll be dropping it. As we are dropping it, we allow Nigerians to process every part we dropped. For those of you that I called on our dearest father, our father, Prince Jide Kosoko, that we called our father yesterday. I knew yesterday was the event. I will do what I can do to save many people, many good people, like Baba Jide Kosoko. As you can see, Iyabo Ojo is trying to hide. Gistlover is trying to hide, but it's too late for her to hide. As you can see, nothing about her is trending. Nothing at all is trending about her. Nothing at all is trending about her. Nothing is trending about Gistlover Iyabo because we are hitting the spot. And as you can see, TikTok, 85% people on TikTok already knew the truth.
You understand? So now, if Iyabo Gistlover can call on governor, call on people, we have right to call on our dearest father, like Baba wa Prince Jide Kosoko, kó bá wa bẹ̀ Ìyábọ̀ Òjó Gistlover. Kí ló mọ̀ nípa ikú Mohbad? We are just begging them. Bàbá dáadáa ni bàbá wa Prince Jide Kosoko, abiyamọ agbọ̀jágbọ̀. He's been a wonderful father, like I said. Gbogbo wa la rí ọmọ tó tinú bàbá yìí jáde tí wọ́n ń ṣe rere láyé. Gbogbo wa la rí dáadáa tí bàbá yìí ṣe sí ọmọ wọn àtọmọ ọlọ́mọ. Bọ̀ tá bá rí àwọn àgbààgbà onítíátà àbí àwọn àgbààgbà olóṣèlú, tá bá rí wọn pẹ̀lú Ìyábọ̀ Gistlover, ẹ̀tọ́ wa pè wá, ẹ̀tọ́ wa pè wọ́n kán bá wa bẹ Ìyábọ̀ Gistlover láti lè bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan tí ó ṣe okùnfà ikú olóògbé Mohbad. You don't understand? Nítorí wípé ikú Mohbad nìkan kọ́ ni à ń treat níbí. Case Ìjẹ̀ṣà wà níbẹ̀ tá à ń treat, case Lizzy Anjorin wà níbẹ̀ tá à ń treat, case Naira Marley, case Sam Larry, case ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí Ìyábọ̀ Òjó tó ti sá sábẹ́ iṣẹ́ tíátà láti fi ba yé ọ̀pọ̀lọpọ̀ orí aláìjẹ̀ tó ti bà wọ́n, tó ti bà wọn ọmọ ara ẹ̀ nínú jẹ́ láìṣàwà. So if we are talking here, ṣe rí show tí mo ṣe lánàá, ìjẹta ni ò bá ti wá. Tó bá wá níjẹta, ẹ ní rí nǹkan tí mo fẹ́ fi hàn yín lánàá. Show tí mo ṣe lánàá nípa pé Ìyábọ̀ ń bá wọn polówó movie, tí n bá ṣe níjẹta, ẹ ní rí àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ rí. Gistlover, mo rí ẹ tí àwọn ọmọ ẹ ń tag mi pé ẹ kíní bàbá wa Prince Jídé Kòsọ́kọ́ tó lọ. Ó mọ bẹ́mi ṣe máa ń finger brain ẹ, Gistlover. Ó mọ bí mo ṣe máa expose ẹ. Sórí tí ọwọ́ bá dùn àwọn tí wọ́n ń ṣe bíi ká ní pé wọn ò bìkítà nípa àwọn tó ti palẹ́kún, tí ọwọ́ bá ti ń dùn àwọn náà, wọ́n á filẹ̀. Tí wọ́n bá filẹ̀, wàá dá wa burú dúró. Ó rò pé mi mọ nǹkan tí mo ṣe lánàá. Mo mọ nǹkan tí mo ṣe. Orí time tí mo jáde lánàá, nítorí pé Ìyábọ̀ Gistlover, àwọn tí wọ́n rí ẹ bíi ká ní pọ́n fẹ́ máa bẹ́ẹ̀ rìn lénìí àbí wọ́n fẹ́ máa bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe pọ̀, a realize wípé wọn ò mọ̀ pé o involve nínú òkú Mohbad. Tó bá wà wá rí pé ibi tó lọ lánàá àti wọ́n wá rí pé ẹ̀ trend, ẹ̀ dẹ̀ lè trend torí dead on arrival ni. Wá rí pé ẹ̀ trend, ẹ̀ dẹ̀ lè trend. Now jẹ́ ká lọ sọ́dọ̀ brother wa Mr. Kunle Afọláyan. Ṣé bí wọ́n kọ́ ni Mr. Kunle Afọláyan ń bá ní issue? Mr. Kunle Afọláyan ò tiẹ̀ bá yín ní issue rárá àti rárá, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ẹni tí Mr. Kunle Afọláyan tó ń address. Ó sáré lọ attack Mr. Kunle Afọláyan, ó bà relationship Mr. Kunle Afọláyan àti number one àwọn ẹni àná, ó bà relationship wọn jẹ́. Ìwọ náà ló tún wá ta pẹ́ẹ́rẹ́pẹ́. Ìwọ ló kọ́kọ́ sáré lọ kí Mr. Kunle Afọláyan. Gistlover, fẹ́ni tó bá ní làákàyè, that is big deal. Àbí kì í ṣe big deal? Ẹ ṣí ẹ ṣe yìí, ṣókí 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 ni part tá à ń lọ sí pọ̀ gan. Ṣókí ṣókí ṣókí, àwa kò fẹ́ kẹ́ ẹ máa connect dots. Tẹ́yìn bá ti ń connect dots, mo ti gbé yín débẹ̀ nìyẹn. Mo sọ fún yín wípé kò ní í yà yín lẹ́nu bẹ́ẹ̀ bá ti padà rí Ìyábọ̀ Gistlover pẹ̀lú Mr. Kunle. Mo ní pé ó ń fans Mr. Kunle ni. Mo sọ bí àbí mi sọ bẹ́ẹ̀? Mo ní in the next few weeks, mo ní kò ní í yà yín lẹ́nu tẹ́ ẹ bá rí tó máa sáré lọ kí Mr. Kunle. This is how Ìyábọ̀ Òjó operates. Already she has succeeded in dividing Mr. Kunle Afolayan's fan base.
She has already succeeded in subjecting Mr. Kunle Afolayan into bully. Remember, I told you that Iyabo wanted to know and wanted to get close to Mr. Kunle Afolayan. So she will always subject you, destroy you, because she wanna get close to you. I have told you. Though, ojú àpá ò ní dàbí ojú ara mọ́ láyé. Tó bá ti ṣàbúrú yẹn fún ẹ, tó bá ti subject ẹ fún bully. Ìwọ tí Gistlover Ìyábọ̀ bá ti subject fún bully, ojú àpá ò lè dàbí ojú ara. Wọ́sìn tó bá wá lè ṣe fúnra ara ẹ̀ ni wípé kò tún wá jẹ́ káwọn èèyàn lọ rí ẹ papọ̀ mọ́. Ọjọ́ tó ń bá ti rí ẹ papọ̀ mọ́, ọjọ́ ẹ lọ́mọ aráyé ò ní gbó ẹ mọ́. It is spiritual. Mo sọ bí àbí mi sọ bẹ́ẹ̀? I said it or not? Ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Mo sọ bẹ́ẹ̀. Mo ní ó fẹ́ gbọ́wọ́ ni. Mo sọ fún yín pé ó desperate. Number one àwọn ẹni àná, ibo ló wá fojú sí? Ẹni tó pè lọ́rẹ́ ẹ̀ tímọ́tímọ́, case tí ò tiẹ̀ ní, case tí ò lọ́rọ̀ nú rárá tó yẹ kẹ́ ẹ jọ parí, ọ̀rẹ́ ẹ tó bẹ́ẹ̀ lọ́ǹgì ẹ̀ tó wá padà rí tó tún wá ń kí ẹni tó bá ti tiẹ̀ jẹ́, because Mr. Kunle ò bu ẹ. Ṣẹpẹtẹ́rì Gistlover kò fẹ́ fi ẹ́ lọ connect mọ́ Mr. Movie ni. A dẹ̀ sọ fún ẹ nígbà yẹn, ṣùgbọ́n gbà tọ́lọ́run ti kọ́ pé ó máa di number one àwọn ẹni àná. Let's go straight to the point. Mi ní YT Mary have said like she serves people's glory into obscurity. See, let me tell you something. Remember I said it, and less than 15 days, everything happened. Mr. Movie, Mr. Kunle Afolayan, was even appreciating number one àwọn ẹni àná, but Gistlover, Ṣẹpẹtẹrì Gistlover, ó kọ́ ti bi ọ̀rọ̀ Mr. Kunle, ó gbé fún number one àwọn ẹni àná. Number one àwọn ẹni àná, instead kó wò ó, kó wò ó, kó wò ó, ó sáré bẹ́ jáde, ó sáré attack Mr. Movie. Èmi wá jáde, mo ní à kò ní í yà yín lẹ́nu tẹ́ ẹ bá padà rí Ṣẹpẹtẹrì Gistlover tó kọ́kọ́ lọ ń kúnlẹ̀ kí Mr. Kunle. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ fún mi ní prediction kan tí mo fún yín tí kò rí bẹ́ẹ̀. Just give me one. Ẹ fún mi prediction kan. Ẹ thank you, igi tó ló wá gbìn. Ẹ fún mi ní prediction ẹyọ kan tí èmi fún yín tí kò wá sí ìmúṣẹ. So eléyìí fi dá yín lójú wípé even ọ̀rọ̀ Mohbad tá à ń sọ, ọ̀rọ̀ Naira Marley tá à ń sọ, ọ̀rọ̀ Lizzy Anjorin tá à ń sọ, ọ̀rọ̀ Ìjẹ̀ṣà tá à ń sọ, do you agree with me that Lizzy Anjorin is saying nothing but the truth in all the cases? Now, nígbà tá a ti rí Ìyábọ̀ Gistlover, èmi mọ̀ pé bàbá wa Prince Jídé Kòsọ́kọ́ ló invite àwọn kan náà invite yẹ o, but she need to be moving around lẹ́yìn ìgbà tí ó kọ̀ tí ò sọ ohun tó pa Mohbad fún wa láti lè indict àwọn bàbá oníbàbà. Believe me, Baba Jide Kosoko is doing well and his children are doing wonderfully well, but better still, ṣe mọ̀ wípé bí Ìyábọ̀ Gistlover bó ṣe máa ń call out gbogbo àwọn tó bá rí mọ́ àwa náà nìyẹn. Ṣe é dẹ̀ mọ̀ pé the last time tá a lọ sí bàbá wa, tá a lọ sí party bàbá wa Prince Jídé Kòsọ́kọ́, ṣe mọ̀ pé bí Ìyábọ̀ ṣe call wa out lórí page ẹ̀, ó call wa out lórí Amẹ̀bọ, ó call wa out lórí Gistlover. Ṣe é rántí? Ṣé ó call wa out àbí ó call wa out ńgbà torí wa tá a lọ síbi birthday bàbá wa Prince Jídé Kòsọ́kọ́? Now, Ìyábọ̀ Gistlover, I want to call your attention into this. I have played it before. Let me replay it again. Let me replay it.
I've been praying all this.
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not yours, your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? And you abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán.
So, nínú fídíò yìí, Mohbad saw it coming. He predicted his own death. Then after Mohbad predicted his own death, Mohbad was referring to ṣé nǹkan tẹ́ máa play nìyẹn tẹ́ ẹ bá ti pa òun tán. He was referring to ẹ, not òun. He was not referring to his wife. Mohbad was not referring to his wife. Mohbad was referring to group of people. Mohbad knew they are coming for his life. In fact, as a matter of fact, through this audio, Mohbad said, where is his iCloud? Where is his phone? Where is his message? Who cleaned up his message? What are the things that they cleaned up in Mohbad's WhatsApp? Why did they clean up Mohbad's WhatsApp? And Mohbad was saying, tẹ́ ẹ bá ti, like, when you guys, Mohbad was saying, you as a wife. He was not referring to his wife alone. Mohbad was not referring to his wife alone. Mohbad was referring to group of people, like his wife and some people like Gistlover. That was what Mohbad was referring to. You see, this is critical analysis. This is forensic critical analysis. This is not just analysis. This is not fracas. You don't understand? Mohbad was not saying, you as a wife, that if he dies, this and that. He was saying, oh, you purposely clean up the WhatsApp. Is that WhatsApp you want to use to push narrative after he dies? Narrative of what? What are the narrative in that WhatsApp group that Gistlover cleaned up with help of someone very close to Mohbad? Then are we safe to say that Gistlover now, with people that are close to Mohbad, Iyabo or Gistlover, are we safe to say the WhatsApp is with you? The phone is with you. Everything Mohbad was asking for in this video, are we safe to say they are with you? Allegedly. Allegedly. So, allegedly now, Mohbad phone is with you. You are the one that eventually clean up Mohbad's WhatsApp. And it is safe for us to ask any theater practitioner or anybody being identified with you. Ẹni onítíátà tá a bá rí pẹ̀lú Ìyábọ̀ Gistlover, ẹ jẹ́ ká bi wọ́n pé WhatsApp Mohbad dà. Ẹ jẹ́ ká bi wọ́n. Àbí kò yẹ ká bi wọ́n ni? Ó yẹ ká bi wọ́n. Because Mohbad was saying, kò fún mi 20 minutes. Mohbad was saying, listen to the video again. Listen, listen.
I've been praying.
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi.
Are we safe to say the phone is with Shepeteri Gistlover? The WhatsApp too is with Shepeteri Gistlover. And let's listen to this. Let's listen to this again.
Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line?
Báwo ni WhatsApp mi ṣe lọ? Then Gistlover, so you've been very close to the family. You've helped the family to delete or deleted the WhatsApp when the boy was alive, and the boy predicted his own death. This statement here shows the boy was killed, allegedly. This statement here shows this boy was not by accident. He was not being by natural death. His death was pre-planned.
With this statement, this is a forensic analysis. He predicted it. In fact, he gives time and date is going to be. And he said in this audio, Gistlover, you release this audio by yourself. So if you don't have access to the phone Mohbad was looking for, how did you get this audio, Gistlover? If you have not been working with his family to push fake narrative after his spy, then we want to know the relationship between you and Mohbad's family. It's just ẹ máa ro dáadáa. His death has been pre-planned. He saw it coming. He knew, and that was the reason he was looking for his phone, because he knew that his phone could have been help to know what really bite him. Then, Gistlover, if I may ask, what are the content in his phone? I mean, the phone someone very close to him stole from him and gave to you, Gistlover. Allegedly. Ẹ ṣí ẹ ṣó yìí, ẹ ṣí ẹ ṣó yìí. Ó dẹ̀ wà very important kẹ́ ṣí ẹ ṣó yìí. Very, very important kẹ́ ṣí ẹ ṣó yìí. Tẹ́ ẹ bá ṣí ẹ ṣó yìí, àwọn èèyàn ní mú òtítọ́. Tẹ́ ẹ bá rí anybody tí Ìyábọ̀ Gistlover bá polówó fún, ẹ má patronize wọn. Today is Mother's Day. Rántí ọjọ́ tó gbé títí ẹ fóṣù 9, rántí ìjọ́ tó bí. Tó bá jẹ́ pé Mohbad ò sọ̀rọ̀ nípa pé tí wọ́n bá pa òun tán, ṣé àwọn nǹkan tó wà nínú fóònù òun tán jì náà fẹ́ lọ fi push fake narrative? Àwọn ọba má máa sọ̀rọ̀ lẹ́nu, àbá má máa sọ̀rọ̀ lẹ́nu. Now listen again, mo gbọ́.
I've been praying all this.
Where's my phone? My other phone. Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti parí tán ló máa.
Ìyẹn ló fẹ́ post after tóun bá ti kú tán, tẹ́ ẹ bá ti pa òun tán. He said, is that what you want to post after his spy? Is that what you want to use to push my narrative? I mean, you and group of people. This is a murder case. Then, with this statement here, Gistlover, what is your relationship between yourself and Mohbad's family? Is it the phone of Mohbad they stole for you? Ṣé royalty fóònù Mohbad tán jí tán gbé fún ẹ, ṣé òun ló ṣe ń san up till now? Kí ni àṣírí tó wà nínú fóònù yẹn tó ò fi jẹ́ kí family Mohbad ní tẹ̀síwájú privately after tí Mohbad tó jọ́ lọ́hùn nípè? Happy Mother's Day. Gbogbo abiyamọ tó máa jẹ wọn mọ́. Your answer, your comment is needed. Tẹ́ ẹ bá comment, we are okay for this little one. We are okay for this little one. Kò ní pọ̀ rárá, ṣókí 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 ni, kò ní pọ̀. Now, mo ń bọ̀. No.
I've been praying.
Where's my phone? Where's my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti parí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ ìfúnpá tí mò ń pè é fún wo, ó ní ìlú mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan ìwà àti gbogbo family yìí.
O ò mọ nǹkan kan. Tẹ tóun bá ti kú tán, tẹ ẹ bá ti pa òun tán. Now let's check this one out. Is Gistlover involved in Mohbad's pie or is just an allegation? Let's listen to this. Let's listen to this. Let's check this. Come, come, come.
Let's listen to this.
Mohbad died inside the house.
Died inside the house.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how with the camera outside turn a 360 degree now?
So you are very conversant in that house. So you are telling Nigerians all over the world that he actually died inside the house. Because your boys you gave to him that stays in the same house with Mohbad confirmed to you that he really died inside the house, allegedly. You see, Mohbad talked about his phone and he predicted his own death, and he told us that there are some things in the phone they may use to lie to the public. And he said, tẹ́ ẹ bá pa òun tóun bá kú tán, ṣé fóònù yẹn lẹ fẹ́ fi lọ push narrative? Then you, Gistlover, how did you know Mohbad died inside the house? Má gbọ́. Má gbọ́.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house?
If I may ask you, where exactly they told you he died? Because you were so sure with this statement you are saying that Mohbad died inside the house. Where is the area? Is he on staircase? Did he die in his room? Did he die on staircase? Did he die in the bedroom? Did he die in the kitchen? Where exactly did he die? Because you were so sure. Let me show you the video. Let me show you. The way you described shows you actually know where he died. Let me show you the video. Let me show you the video.
Mohbad died inside the house.
Okay.
So even if there was a camera outside, how with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside.
So forensically, Mohbad died inside the house. Is the camera outside? Forensically. Outside means ẹnu ọ̀nà lé. This is the doorstep. That means when you enter Mohbad's house, you come in through, if the camera you used in doing your live show is taking a right angle, you are telling us that Mohbad entrance is on the right angle and Mohbad died inside the house. You are showing us as if he died around his upstairs by left side or his room up there. Because you said this with camera outside down, will it turn 360 to see where he died upstairs? Upstairs, forensically. If we are to talk intellectually here, forensically, you said, and you said, and you take your hand up, means he died upstairs ló kú sí. And you did like this, mean pé tó bá wọnú ilé ẹ̀, wàá gba orí staircase, wàá lọ sókè, allege ni o. Check your video by yourself. Check your video by yourself. See, see.
Mohbad died inside the house. So even if there was a camera outside.
Wait, wait. Check this thing forensically. Check this thing forensically. He said Mohbad died inside the house. See.
Mohbad died inside the house. So even if there was a camera.
Mohbad died inside the house. Check next one. Check next one.
Outside. How with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house?
Forensically, your hands shows you are pointing from àtisàlẹ̀ pé òkè ló kú sí. Òkè ló kú sí.
Okay. You even describe the staircase. You describe the top of the staircase. A room that link to the lounge, that link to the staircase. That is where you were claiming he died. Forensically. Tán bá lọ gbé fún àwọn expert òyìnbó, wọ́n máa dúró. Fídíò tó ṣe yìí nísìnyí, wọ́n á dúró, wọ́n á wo angle tó ń sọ, wọ́n á wo angle, because you said you are not in that house, but you said you have some three guys you gave to Mohbad that stay in the same house with Mohbad. You were so sure of what really kpai this boy, allegedly. Now,
Mohbad did not die outside in the compound. He died inside the house. So
you said he did not die in the compound. He died inside the house. Quick one, let me bring a video for you. Let me now bring this video for you. I'll come back with this video, but let me bring back this video. Let me bring video you have for you. Sorry, guys. Hold on. 1 minute. 1 minute. Hold on. Mo rí nǹkan kan ni o. Now, let's listen to this.
Bí ọmọ ni wọ́n jẹ́ ẹsẹ̀ tó sọ fáwọn. Ọmọ mi tó wọ́n sọ fún ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spike drink wọn, and this is not something tó yẹ pé DJ Splash nǹkan ló sọ. Because tẹ bá rántí pé for
You claim they used to lace their drinks. You said it in this video. Listen to yourself.
Bí ọmọ ni wọ́n jẹ́ ẹsẹ̀ tó sọ fáwọn ọmọ mi tó wọ́n sọ fún ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spike drink wọn and
Norman spite drinks wọn you want to sọ bẹ́ẹ̀.
This is not something tó yẹ pé DJ Splash nǹkan ló sọ. Because tẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti wọn.
You said first time you'll be going to Mohbad's house, that you went to go and greet Mohbad's family. Are you sure you are telling Nigerians the truth? That was your first time. You are very conversant and very familiar with that house. The way you describe the entrance and the staircase. The way you describe the entrance. Adverts, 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 adverts.
Tí mo wá bá màmá ẹ̀ lóẹ̀ nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn àtàwọn other boys mi, wọ́n pọ̀ ǹbẹ̀, so gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, and ó rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kò tí DJ Splash sọ, ó ṣe understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó báyìí wọ́n gbà yẹn ní bọ́bọ́.
Ìkan nínú àwọn ọmọ tó send sí, ó sign ìkan nínú wọn.
Ó sign kan nínú wọn. Ṣé o lè sọ fún wa orin tí yẹn ti kọ rí àbí orin tó ti bá Mohbad kọ rí? Ṣé o lè sọ fún wa? You said one of the boy you sent to him that Mohbad signed that one. Okay, the exact one that Mohbad signed, can you tell us or show us is truly Mohbad signing? Can you show us by documents or show us something, show us evidence? Wá gbọ́ nǹkan tó sọ, wá gbọ́.
Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lọ́ọ̀ nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys mi, wọ́n pọ̀ nbẹ. So gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kó tí DJ Splash sọ, ó you understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó sign wọn gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children, but by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand, yeah. So ìkànnì wọn tí mo fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan, lòun fẹ́ jáde. So.
Èyí tó fẹ́ forúkọ bò láṣìírí yẹn, èyí tó fẹ́ forúkọ bò láṣìírí yẹn, ìyẹn yọkan tó fẹ́ forúkọ bò láṣìírí yẹn, èyí tó fẹ́ forúkọ bò láṣìírí yẹn, ṣé òun ló sọ eléyìí fún ẹ?
Inside the house. Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die.
Listen to yourself there.
By the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí a bá sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand, yeah. So ìkànnì wọn tí mo fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan, lòun fẹ́ jáde.
Èyí tó fẹ́ forúkọ bò láṣìírí tí ò fẹ́ jáde yẹn, òun ló sọ apá abitọ́ yanjú ẹ̀ sí gangan. Naira Marley dẹ̀ lọ ẹ̀wọ̀n, Sam Larry lọ ẹ̀wọ̀n, ọ̀rẹ́ Mohbad tí ò sùn nínú ilé yẹn, ó lọ ẹ̀wọ̀n. Àmọ́ ọmọ títí ẹ tó ń gbénú ilé yẹn tó sọ apá abi tí Mohbad kú sí, ó lọ forúkọ bò láṣìírí. Ọmọ títí ẹ yẹn, ọmọ ẹ̀ gangan tó sọ wípé ó wà nínú ilé Mohbad, olóò forúkọ bo ọmọ ẹ̀yẹn láṣìírí. Ṣé ọmọ ẹ̀yẹn is a question, allegedly, allegedly, ṣé ọmọ ẹ̀yẹn ló sọ apá ibi tí wọ́n pa á sí? Listen, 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 listen. There is complication. Listen, listen.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside in the compound. He died inside the house.
Thank you for telling us. Tá a bá rí anybody mọ́ Ìyábọ̀ Òjó, kí ló yẹ ká ṣe fún wọn? Tá a bá rí anybody mọ́ Ìyábọ̀ Gistlover, kí ló yẹ ká ṣe fún wọn? Ṣé kò yẹ ká bẹ̀ wọ́n, wọ́n bá wa béèrè lọ́wọ́ Gistlover, irú ikú wo ló pa Mohbad? Listen, listen, listen again, listen again, listen again, listen again.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside in the compound. He died inside the house.
So he did not die in the compound. He did not die in the hospital. He actually died in the house. He died where? In the. Who told you he died in the house?
So wọ́n sign wọ́n gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children.
Bí ọmọ ni wọ́n jẹ́ sẹ́ tó sọ fáwọn ọmọ mi tó wọ́n sọ pé ọmọ ẹlòmíì pass.
You understand? Wọ́n máa spike drink wọn, and this is not something that pé DJ Splash nìkan ló sọ, because tẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, tí mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ lọ́ọ̀ nígbà tó fi kú yẹn tó ń gbé.
First time kẹ? Since tó ti lọ́mọ iṣẹ́, ọmọ ẹ̀ ó ń lọ ilé ẹ̀ dáadáa, ó dẹ̀ ti lọ́mọ tó sign, ó ń ṣe first time ẹ̀. Ọwọ́ ta ni fóònù ẹ̀ wà? Ta ló mú fóònù ẹ̀ wá fún ẹ? Èèó, anybody, both film industry, non-film industry, tá a bá rí mọ́ Ìyábọ̀ Gistlover lẹ́nìí, ṣé kò yẹ ká bẹ̀ wọ́n, wọ́n bá wa bẹ̀ ẹ́ pé kí ló pa Mohbad? Ẹ máa gbélé lọ, mò ń gbọ́, mò ń gbọ́.
Tó ṣe fídíò yẹn àtàwọn other boys mi, wọ́n pọ̀ ǹbẹ̀, so gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti kò sí DJ Splash sọ, ó you understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó sign wọn gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children, but.
Ṣé bọ̀bọ̀ tó sign yẹn ló sọ fún ẹ pé òkè upstairs ló kú sí? Bọ̀bọ̀ yẹn ló affirm fún ẹ wípé kò kú síta, kò kú sí compound? Jẹ́ ká gbọ́ bí tíyàwó ẹ̀ sọ pé kú sí. Jẹ́ ká gbọ́ bí tíyàwó ẹ̀ sọ pé kú sí.
We go to the hospital. The doctor tried to examine him. I think like 15 minutes later, because the doctor broke the news. Tried, they did so many things to revive him, yes, but I think like 20 minutes after, the doctor broke the news again that he's dead. And
Mohbad died.
The wife said he died in the hospital. You said he died in the house. If I may ask, what is the relationship between you, Gistlover, and the wife? Me, I did not believe what the wife said, that he died in the hospital. I will believe you, Gistlover, that he died in the house because you have someone working for you. One of your children was being signed by Mohbad. And you said you don't want to mention the boy's name. So I believe you, Gistlover, that truly Mohbad died inside the house. I did not believe the wife. Me, there's nothing concerning me with the wife. Because I understand. Even if I want to blame the wife, your relationship with the wife is questionable. You did not help the wife. You never helped the wife. You converted the wife to material of donations and cheap publicity. So I will never be part of people that will attack the wife. Instead, I will continue to see it as there is a secret between you and the wife of the husband, where you were trying to gag the wife till Táyé ò ní sí mọ́. I will see the wife's action as someone being under the cover. I hold you responsible because you were so sure that Mohbad died inside the This is where we'll stop the part two. We'll continue the part three some other times. Ẹ pàtẹ́wọ́ fún Lizzy, ẹni Lizzy á dára fún ẹ tí ó pọ̀. File 151, where are you? Àbí ká continue ni? File 35, where are you? File 40, where are you? Ṣé ká continue ni? File 48, where are you? File 007, where are you? File 19. You know, file 19.
File 19 ti ṣe tán àbí? Ṣé file 19 ò ti ṣe tán? Náà ti ṣe tán o. File 19 wọ́n ti ṣe tán o, jẹ́ wọ́n ná. File 19, case yìí ló dùn jù láyé. Demilade Folari said, if Lizzy was allowed for this Mohbad case, I swear they will get justice. Where are you? Where are you? Where are you?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ àwọn ní fẹ̀dọ̀ lórí òróró.
Where are you? Where are you?
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Suddenly, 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 suddenly. Busayo, Aikore, Shewa. This is a very sweet case, honestly. This is a very sweet case.
But by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So if I can saw Yoruba, I'm a
So we are safe to say that that particular person that was living inside Mohbad's house happens to be one of your children. Was it the one that told you where exactly the boy died? The way you do your hand, Mohbad did not die outside the house. The camera cannot turn 360 to see where he died. You are pointing up. So is that your son that told you where he actually died? Ṣe rí gbogbo ẹ̀yin onítíátà tí ẹ gbéra yín sílẹ̀ to be identified with Ìyábọ̀ Òjó, you will live to regret it. Ibi tá à ń bá case yìí lọ́ máa nípọn. Leader sitting with Ìyábọ̀ Òjó will surely witness. Eh? Fatai Kamorudeen, Mohbad said by Ìyábọ̀ Òjó is she said Mohbad died inside the house. She said she did not die outside the house. She said, is it the camera outside that will now turn 360 to see where he died? That means the boy died, and she was so sure, and she was so 100% sure that the boy died at the upper side of her house, being well detailed to her by her son that she plotted in Mohbad's house.
Sọ pé àwọn àṣẹ understand.
Àwọn ọmọ mi.
So ìkọ́nù wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣìírí because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde.
Ó fẹ́ forúkọ bo ọmọ tiẹ̀ láṣìírí tó wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú, àmọ́ ò fi orúkọ bo Naira Marley tó wà nílùú òyìnbó, ò forúkọ bo láṣìírí, ò forúkọ bo Sam Larry láṣìírí, ò forúkọ bo Ìjẹ̀ṣà láṣìírí. Gbogbo àwọn orí olórí ẹlẹ́dàá ẹlẹ́lẹ́dàá tó o ti bà tiwọn jẹ́ àti tó o yanjú àti tó o ṣaburú fún, ò fijọ́ kan fi orúkọ bò wọ́n láṣìírí. If truly your hands are clean from Mohbad pai, kí ló dé tó o ṣe ń fi orúkọ bo ọmọ tiẹ̀ láṣìírí tó mọ ohun tó yan ojú Mohbad ní ọjọ́ tí Mohbad jọlọ nípa? What are the excuses or what are the reasons tó o fẹ́ fi orúkọ bo ọmọ tiẹ̀ tó witness ikú Mohbad láṣìírí?
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe.
You stated it clearly that he died inside the house. Then The question I want to ask, when he died inside the house, was his blood was drained for a purpose? Was part of his body was being taken for purpose? What was the connections between you, Mohbad, and those people later sponsoring the cover-up of Mohbad's life? What was something is fishy. When your own son was there when he died in his house, then why did you send Prime Boy to prison? Tẹ́ bá ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Gistlover nìkan ṣoṣo, ẹ lè tètè ẹ bá wa lọ sí péèjì gbogbo àwọn tẹ́ bá ń rí pẹ̀lú Gistlover, ẹ bá wa béèrè pé ọmọ tán pa ń kọ́ àbí kí ló pa Mohbad. Ẹ bá wa béèrè. She said ọmọ òun, ọmọ bíbí inú òun, ó wà nínú ilé ẹ̀ lọ́jọ́ tó kú. Ó lóun fi orúkọ bo ọmọ yẹn láṣìírí. So tó bá jẹ́ pé ikú Ọlọ́run ní ikú Mohbad, kí ló dé tó ṣe fi orúkọ bo ọmọ tiẹ̀ láṣìírí? And the boy is still in the mortuary. The boy is still in the mortuary. Ṣé bẹ́ẹ̀ náà ni bá mi tibẹ̀ yẹn sáré tibẹ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ náà ni ikú ọmọ yẹn kò ṣe kan anybody? Lẹ ṣe rò pé kẹ́ ẹ gbé ọmọ yẹn sí mortuary, kẹ́ ẹ wá continue party. Let's stop the part two here. We continue with part three. Ẹ lọ eléyìí tá a sọ lẹ́nu, ẹ má jẹ́ kó pọ̀. Ẹ lọ gbọ́, ẹ lọ digest ẹ, kẹ́ ẹ ṣe shopping lọ, ẹ wọnú ayé lọ, ẹ lọ connect dots. More so, let me ask you a question. What was the reason, or what was the reason, what makes you feel comfortable and feel so happy níbi tí wọ́n ti ń ta pósí tẹ́tí lọ gba promo? Èyí tí ó kan mí lóminú jù ni wípé ọmọ ẹ tó o bí, tó o sọ pé ọmọ ẹ ni, tó o níwọ ló fún Mohbad, pé Mohbad sign ẹ, ó dẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú inside the house. Ọmọ yẹn, ibo ló sọ fún ẹ pé ó kú sí? Ibo ló describe fún ẹ pé ó kú sí? Aago mélòó ló kú? Ìwọ ló sọ. Ìwọ ló sọ wípé he died inside the house. You were describing upper side of his house, that he died at the upper side of his house. You said it. It's you that described where he died and how he died. Then that your son that you planted in his house, what exactly did your son told you that he eventually buy Mohbad? What time? What is the nature? If Prime Boy can go to prison, Naira Marley, Sam Larry, if all these people that were not in Nigeria can go to prison for a sin they never committed, then why are you hiding your own son? Why are you hiding his name? For what purpose? When you are going for the wife, you are not ready. When you are going for the wife, you are not ready. Someone that knows more than the wife is talking. Gistlover said his son lives with Mohbad. And what she's saying here is that his son, that her son gives her accountable on what really kpai Mohbad. Kí ló kan tìyàwó ń bẹ̀? Why are you dragging the wife? The problem tẹ ní ni wípé ó dijọ́ tẹ bá stop láti drag ìyàwó, tẹ bá fèsì Gistlover tó sọ fún yín pé òun mọ̀kú tó pa ọmọ. Ìyàwó ló kú sí hospital, Gistlover ló kú sínú ilé. Gistlover ní pé òun ní ọmọ tí òun fi orúkọ ẹ̀, òun fi àṣírí bo orúkọ ẹ̀, tó sọ fún òun ikú tó pa á. So you are dragging a wife, ìyàwó tẹ̀ fún ní security, ìyàwó tẹ̀ fún ní, ìyàwó tó jẹ́ wípé Tó bá ti halẹ̀ mọ́ ẹni ẹlẹ́ni, ohun tó bá máa sọ ló máa sọ kó lè fi gbélé ayé. This is a person that told you guys. Bẹ́ẹ̀ náà lẹ ṣe fi Gébú lẹ̀, ẹ fi Gistlover lẹ̀, ẹ ń sọ̀rọ̀ Gébú lójoojúmọ́. Ẹ fi Gistlover lẹ̀, ẹ ń sọ̀rọ̀ Gébú. Richman Golden, this is a confession. This is a confession. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn onítíátà tá à ń rí mọ́ pé kí ló pa Mohbad. Èní ni Mother's Day, Mohbad ṣì wà ní mọ́ṣúárì. Wọ́n ṣáà bí títí wọn, everybody bí títí ẹ̀.
Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀.
Àbí? Ṣebí? Ṣáàdẹ̀ ní béèrè. She look like she's so sure. Let me replay it for you and see. She's 100% sure where he kpied and how he kpied. She's 100% F sure.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àwọn onífẹ̀ẹ́ lórí òróró. Ibi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wọ ọkàn wọ ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí kóralẹ̀.
Ó sọ sure pa. Fún mi ní nǹkan tí mo lè fi nu ojú kámẹ́rà. Just set wọlé.
Lórílẹ̀ ayé ẹ ti ń wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sún àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó bá ẹ̀. California Paradise City.
Ó sọ sure pa. Sọ́nà jìn, má worry. Mo máa tó parí part three.
You know, so
Jáde fún autism ni o.
Yeah, ló ti kọ́kọ́ sọ fún mi pé mummy kí ni kò, in fact, ọjọ́ tó pè mí mummy, mo jáde mọ́ because.
Ó ti kọ́kọ́ sọ fún ẹ pé mummy. Ó ti kọ́kọ́ sọ, ọmọ yẹn ti sọ fún ẹ pé mummy. Ọjọ́ tí ọmọ yẹn, ọjọ́ tó kọ́kọ́ pè ẹ́, ó wá jágbe mọ́. Kí ló jágbe mọ́ fún? Kí ló jágbe mọ́ fún? Listen now, listen, listen, listen.
Yẹn lọ sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lóye nígbà tó fi kú yẹn, tó ń gbé tó ṣe fídíò yẹn àti àwọn other boys mi, wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀, and mo rí pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti nǹkan tí DJ Splash sọ, ó ṣe understand?
But DJ Splash ò bẹ́ẹ̀ sọ nǹkan. Àsàtìgbà tó ń ṣe show yìí nísìn, o mọ̀ pé DJ Splash ṣì ń bọ̀ wá sọ̀rọ̀, so kò bẹ́ẹ̀ sọ kankan àtọ̀ DJ Splash bẹ́ẹ̀ sọ kan náà má gbọ́.
Ó papọ̀ and ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó báyìí wọ́n gbà yẹn ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I have two children, but by the grace of God I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí a bá dẹ̀ sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ, understand?
Àwọn ọmọ mi, of course.
So ìkànnì wọn tí mo fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde.
Ẹ̀rù ń bà kan, ó lóun ò fẹ́ jáde.
Inside the house. So Mohbad died inside the Mohbad died inside the house. So even if there was a Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house?
So you were so sure that ibi tí Mohbad kú sí, kámẹ́rà ò lè débẹ̀, wọn ò ní kámẹ́rà lápá ibi tó kú sí. With this your description, ibi tí Mohbad kú sí, kámẹ́rà ò lè débẹ̀. Bí Mohbad ṣe kú, kí ló lọ ṣe lórí wọn? Did you eventually went for the camera or you went there to sympathize with them? Harmless question. I want to know when immediately he died and that your son called you that he has died, did you went to his house to collect the camera or you went there to sympathize with them? Because you were so sure And it shows probably you've previewed or you've got an access to the camera in his house where you were so sure that there was no camera níbi tí wọ́n ti yanjú ọmọ yẹn gangan. Irú èmi sìn, mi ì mọ ibi tí Mohbad kú sí, mi ì mọ Mohbad, mi ì mọ ìyá ẹ̀, mi ì mọ bàbá ẹ̀, mi ì mọ ẹbí ẹ̀ kankan. Onítíátà lèmi, mi ò ṣe hip hop artist. Even kò sí onítíátà ẹgbẹ́ mi tí mo mọlé wọn. Kí ló sáré lọ ṣe nílé wọn? If your hands are clean, kí ló lọ ṣe nílé Mohbad? Fóònù tí Mohbad ń wá kó tó kú, ọwọ́ ta ló wà? Kí ló mú ẹ sáré lọ sílé wọn? Ṣé wọ́n ti pre-plan ikú yẹn ni, àbí ikú yẹn kọ̀ wá tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn, fi nǹkan sí lẹ́nu? O pay attention sí ibà rárá. Iná wà ń bẹ̀ o, iná wà ń bẹ̀ o, iná wà ń bẹ̀ o. Tábà ṣe láti lè ti sùn sára ni.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní
Happy Mother's Day. Kí ni ti pọ̀jù mi lè ṣe kí n bá mi clean up.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni
Kí n tó máa lọ, listen to this. Kí n tó máa lọ, gbọ́ ilé ìfura rẹ̀. Gbọ́, gbọ́, gbọ́.
Degree now, zoom into the house to see what happened in the house. Mohbad did not die outside in the compound. He died inside the house.
So when we got to the hospital,
So you were sure that he did not die outside the house. He died inside the house.
Nínú àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó sign wọn gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because Mom, I have two children, but by the grace of God, I've been able to raise a lot of
Ṣé bọ̀bọ́ yẹn ló jí fóònù ẹ̀ ni? Fóònù tí wọ́n delete yìí. No, fóònù méjì ló wà. Ó ń wá WhatsApp ẹ̀, wọ́n delete WhatsApp ẹ̀, wọ́n dẹ̀ tún jí fóònù ẹ̀ kan. Ṣé ọmọ ẹ̀ tó ń gbé nínú ilé ẹ̀ yẹn, ṣé òun ló gbẹ mú fóònù ẹ̀, àbí wò tí ẹ̀ rí fóònù yẹn rí? Ọmọ ẹ̀ tó sọ pé ó ń gbé bẹ̀.
Children, a lot of children, and I call all of them my children. So tí wọ́n sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand. Yeah. So ìkànnì wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lòun fẹ́ jáde. So.
Ẹ̀rù ń bà bọ̀, ó confess fún wọn kó tó lọ. Ẹ̀rù ń bà gan, ó confess fún wọn. Ẹ má jẹ́ kó pọ̀, ṣókí lọ bí òkè. Ẹ lọ re-listen sílẹ̀, ẹ digest ẹ. Tá bá máa ṣe part three, kẹ́ ẹ wà available, kẹ́ ẹ join wa ní comment section. Àwọn views tẹ́ bá rí. Mi ò gba monetization, mi ò gba donation, mi ò gba anything. All I want is justice for Iyabo Gistlover's victims. All I seek for is pure justice for all Iyabo Gistlover's victims. Not just Mohbad alone. That is all I want. Justice. Tabaro ní tíátà kan tó ní kú Mohbad kan òun, ó yẹ kó sọ́wọ́ ẹ̀yìn society. Tabaro lórin kan tó ní kú Mohbad kan òun, tó ní bọ́n ṣe bí Gistlover ṣe lọ gbé Mohbad sí mọ́ṣúárì làwọn fẹ́ fi ta fíìmù àwọn, ìyẹn kù sọ́wọ́ ẹ̀yìn society. Ohun tẹ́ bá ṣe lẹ́ máa gbà. You know, sir? But ohun tí èmi ò fẹ́ gbọ́ láyé òun ni self-conversion yìí has not been treated. I won't go for the wife because I know how Gistlover roll and I've predicted everything and I've told the wife several times. As you can see, since the day you've been shouting the wife, the wife, the wife, nothing has been done. You don't understand? The energy you use on the wife, use it on Gistlover. Results will come out.
You don't understand? Hmm? Ó dàbí ìgbà tí mò ń defend ara mi, defend ara mi. Ọjọ́ tí mo gbọ́n gbọ́n pé àwọn tó ń gbé polówó ọjà fún wọn kí n lọ fún wọn, ẹ̀rí pé ọjọ́ yẹn ni mo ṣe kí ni, ọjọ́ yẹn ni mo ṣẹ́gun. Ọjọ́ yẹn ni mo ṣẹ́gun. Ó tún ti kúkú caption kan, ó ní bàbá Mohbad ó ló secure American visa àti UK visa. Propaganda ní caption ẹ, má fọ o. Kí ló pa Mohbad là ń béèrè. Kí ni connection Ìyábọ̀ Gistlover pẹ̀lú òkú Mohbad? Kí ni Ìyábọ̀ Òjó ń wá nínú gbogbo cases olórin àtònítíátà? Question táwa ń béèrè nìyẹn. She affirmed it to us that the boy died inside the house. She also affirmed it that camera cannot turn from outside to inside. That means they removed the inside camera and wọ́n ti jí gbogbo ọpọlọ kámẹ́rà, wọ́n jí gbé. And lójú tí wọ́n believe pé wọ́n ti ju kámẹ́rà àti ọpọlọ kámẹ́rà, wọ́n ti jù sí òkun. Wọ́n believe pé àwọn ti clean up evidence. While they were watching the video, they discovered that camera ò dé ibi tí ọmọ yẹn kú sí. That was the reason she was affirming it for us that the camera cannot turn from outside to go. Àti kámẹ́rà tó wà níta àti kámẹ́rà tó wà nínú, èwo lèmi àti yín ti fojú rí láti mọ ẹni tó wá sílé ọmọ yẹn, láti mọ ẹni tí ò wá sílé ọmọ yẹn?
Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀, ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀ àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe.
You don't understand? She confirmed it. She does not just confirm it. She affirmed the fact that the boy camera is only outside. She confirmed it that tòótọ́ ni kámẹ́rà ilé Mohbad ń ṣiṣẹ́ pé, but ìta ni kámẹ́rà ti ń ṣiṣẹ́. Kámẹ́rà tó dẹ̀ ń ṣiṣẹ́ níta kò lè turn 360 wá sí òkè níbi tí wọ́n pa ọmọ yẹn sí.
Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ń tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀.
She confirmed it. Ẹ má jẹ́ kó parọ́ fẹ́mi àti pé kò sí kámẹ́rà nílé ọmọ yẹn. This video confirmed that truly kámẹ́rà wà nílé ọmọ yẹn.
Tẹ̀ wá ibi tó dáa forí kalẹ̀ sí.
Audio ìkẹ́dẹ̀ ní ó fi hàn wípé wọ́n wo kámẹ́rà tó wà nílé ọmọ yẹn.
Kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́.
You don't understand? Tòótọ́ ni kámẹ́rà wà nílé ọmọ yẹn. Kámẹ́rà ilé ọmọ yẹn dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n lọ yọ ọ́ ni. Wọ́n dẹ̀ wo kámẹ́rà yẹn kán tó destroy evidence yẹn. Wọ́n rí wípé kámẹ́rà yẹn máa mú àwọn àlejò tó wá sínú ilé Mohbad. Fortunately for them, kámẹ́rà yẹn ò dé ibi tí ọmọ yẹn kú sí. So in this video, if they are to do cross examination for Iyabo Gistlover, they will ask her, "How do you sure that the camera outside cannot come inside?" Wọ́n máa bí pé, "Did you see any camera?" Afẹ́ni, "No." "How did you know the outside camera cannot see inside?" Wọ́n máa bí léèrè. Èmi gan tí mi ò rí ìdí law rárá, tí n bá ṣe cross examination fún Ìyábọ̀ Gistlover, nǹkan máa bàjẹ́.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú mẹ́sọ́mẹ́ tó gbé lókè nílẹ̀. Nígbà àti lóru. Yèyé mẹ́sàn.
Alleged ni o, everything we've said is alleged. It's just a question. It's a forensic analysis. We're just asking questions. I'm telling you with this audio, I'm establishing it for you that truly there is a camera in Mohbad's house, and they surely and truly viewed the camera before they destroy the evidence. The camera truly picked people that are coming in, going out. If up till today, after 3 years, Nigeria cannot have access sí kámẹ́rà tó wà lẹ́nu ọ̀nà ilé Mohbad láti mọ̀gbà tó wọlé, láti mọ̀gbà tó ń gbé jáde, then ikú Ọlọ́run kọ́ ni Mohbad kú.
I love you guys. This is the part one or part two. Which one is more interesting? Which one is more interesting? The part one or the part two? Which one is more interesting? Which one is more interesting? Part one or part two? Do you want the part three or we are okay? Our convention implied that there must have been camera inside the house, but for one reason or the other must have been removed. Agnes, if the camera in the house is not even working, what she said shows clearly that the camera outside truly works. So are we safe to say Ìyábọ̀ Gistlover, ṣé ọ̀dọ̀ Kókun Foundation ló ti ń kó gbogbo àwọn ọmọ tẹ́ lọ fi ń tọrọ bárà? Ẹgbẹ́ kò séèyàn gidi tó fẹ́ wà identify pẹ̀lú ẹ̀mú. Lizzy Anjorin, Lord of Analysis. Títílayọ̀ Rainat, let's assume the camera inside is not working because they knew you'll be assassinated. So let's assume the camera inside has been disconnected for very long time. The camera outside works for very long time. And it shows that she has been able to see the camera outside. That is the reason she's so sure that the camera outside cannot work 360 to come and see camera inside. Alleged. Alleged. Where is my friend now? Ọ̀rẹ́ mi dà, kí lorúkọ ẹ̀ náà? So I hope you enjoy the part. Don't worry, you love the part three too. You love the part three. Àwa ò níṣẹ́ méjì. Àwọn tá à ń rí pọ̀ pẹ̀lú Ìyábọ̀ Gistlover. Afẹ́kán bá wa béèrè lọ́wọ́ Ìyábọ̀ kí ló pa Mohbad. Davina. Allegedly. Allegedly.
Kékeré ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́lẹ̀ nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo
You will love the part three. We are just coming. We are just coming. We are just coming. One by one. One by one.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the, with the camera outside?
Even if there was a camera outside, if you don't live in Mohbad's house, what makes you saying even if it shows you've been going there regularly?
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did the, with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Mohbad did not die outside in the compound. He died inside the house. In the house. Mohbad did not die outside in the compound. He died inside the house. So Mohbad did not die outside in the compound. He died inside the house. House. Mohbad did not die outside in the compound. He died inside the house.
Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ.
At least she's old enough. My own question is that if she didn't know what happened, she won't be old enough to keep saying Mohbad died inside the house, abi? And camera won't turn 360 mean she knows a lot. Allege ni o, Prince Kylie. Why is Iyabo always involved in family? Kò wá ní involved in family. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ? So guys, let me leave you. Let me be. I love you guys. You can see part three tonight. It depends. Maybe tomorrow, maybe next tomorrow, you'll be dropping the parts. The part will be dropping it. I love you guys. Ẹ ó mọ gbogbo tí kámẹ́rà méjì kan ló wà ń bẹ̀ o. Kámẹ́rà méjì kan ló wà lé ọmọ yẹn. The question is, kámẹ́rà lé ọmọ yẹn dà? Kámẹ́rà lé ọmọ yẹn dà?
At least kí kámẹ́rà lé ọmọ yẹn má lè mú kankan. Love you. Ẹ̀yin tẹ́ jẹ mí lówó lẹ́ sanwó mi o. I love you.